Kí ni ìdí tẹ̀ ń fi lẹ fẹ́ tẹ̀lé wọn dé police station?
Èmi ní kèmí sìn lọ látàrí pé mo mọ̀ wípé ṣe ni wọ́n parọ́ mọ́, láì mọ̀ pé wọ́n tiẹ̀ ti ń dárúkọ èmi gan. Bàtà máa dé police station, wọ́n kàn lọ pe ẹni ẹ jáde. Òun náà bá dúró, ó bá ní àwọn tó ń dárúkọ náà ní ṣẹlẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá wọn ò kì í ṣèwádìí ọ̀rọ̀. Gbogbo àwíjàre táwa ń wí, irọ́ náà là ń pa ní ṣojú wọn. Wọ́n ṣáà gbé háǹgì mi.
Báwo náà ṣe á gbé wọn?
Tébù yẹn ga tó báyìí, wọ́n tún gbé tébù náà ìkejì náà, ó ga tó ra wọn. Wọ́n wá mú páìpù, wọ́n fún mi ní handcuff lọ́wọ́ pẹ̀lú leg chain lẹ́sẹ̀. Wọ́n wá so mí látẹ̀yìn bí ẹran. Wọ́n wá mú páìpù, irú páìpù báyìí, wọ́n wá tì bọ̀, wọ́n wá gbé mi kọ́. So wọ́n wá gbé táyà bọ̀ mí lọ́rùn, wọ́n gbókúta sí mi lẹ́yìn, wọ́n wá mú pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá.
Wọ́n gbé kí náà gbé bọ̀ yìí lọ́rùn?
Táyà mọ́tò.
Táyà mọ́tò.
Wọ́n wá gbé sí mi lọ́rùn, wọ́n wá gbókúta sí mi lẹ́yìn, wọ́n wá so mí sẹ́yìn báyìí. Mo wá mì dorodoro níbi ibẹ̀. Ó bẹ̀rẹ̀ sí í nà mí ní pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá pé kí n ṣáà jẹ́wọ́. Kódà àpá yẹn sì wà lẹ́yìn mi bì. Kò sómi, kò sí nǹkan kan. Ó lè jẹ́ pé jọ́ karùn-ún àbí jọ́ kẹwàá la tó máa rómi wẹ̀. Wọ́n á lọ fi táǹkì pọnmi fún wa, wọ́n á fún wa ní kẹ́ẹ̀gì omi 5 5 litre. Ìjọ́ tí wọ́n bá tún máa tún lọ pọn omi fún wa nígbà yẹn, ìjọ́ pé tí wọ́n bá gbé wa lọ kóòtù lè má sit. Ọjọ́ tí kóòtù bá sit, lọ́ọ̀yà ò ní wá. Ìjọ́ tí lọ́ọ̀yà bá wá, state counsel ò ní wá. Táwọn mẹ́tẹ̀ẹ̀ta ò bá dẹ̀ dúró, ẹjọ́ ò sí lọ́jọ́ yẹn, wọ́n máa tún àjọ yìí náà ni. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, a ṣáà lò bíi 9 years láwaiting trial kó ló di pé wọ́n wá ṣe case yẹn, wọ́n dájọ́ ikú fún wa. Wá tẹ̀ jẹ́ pé ikú tó máa ń pààyàn tí èèyàn ní expect ni, ó dájú kí èèyàn gbọ́ ọjọ́ ikú ẹ̀, torí tí èèyàn bá ti gbọ́ ọjọ́ ikú ẹ̀, inú èèyàn máa bàjẹ́. Wọ́n ṣáà gbé wa lọ sí ilé ikú ní condemn cell. So ibẹ̀ yẹn, ó lágbára gan-an, bí àjàalẹ̀ gan-an ni. Ká bá tiẹ̀ sọ pé àjàalẹ̀ náà ni, because ibẹ̀ ṣókùnkùn, a kì í máa ń rína. So tí èèyàn bá wọnú ibẹ̀ ń sìn, á fẹ́ tó bí 15 minutes kí èèyàn ṣẹ̀ṣẹ̀ máa rí àwọn tó jókòó síbẹ̀ tí èèyàn bá ń bẹ̀.
Níbi tó ṣókùnkùn dé.
Bẹ́ẹ̀ ni, ibi tá a ti ń ronú pé tó bóyá wọ́n fẹ́ lọ pa wá náà ni, ibẹ̀ lọ́lọ́run ti kó sí òun náà lọ́kàn tó lè sọ pé òun máa jẹ́wọ́ láti yọ wá kúrò níbẹ̀, pé bóyá tóun bá jẹ́wọ́ pé àmọ́ nǹkan kan ń pa ọ̀rọ̀ yìí, Ọlọ́run lè ṣàánú òun náà. Látara ọ̀rọ̀ oníkálukú wa, wọ́n rí pé òótọ́ ti farahàn bẹ̀. So pásọ̀ dẹ̀ gbégbésẹ̀ lórí wa lọ síwájú Attorney General. So ìgbà tó dẹ̀ máa di June 12 tó kọjá yìí, wọ́n ṣáà ṣe fi wálẹ̀ nìyẹn. Ẹlòmíì máa kàn sick, nǹkan kò sí ìtọ́jú tó péye ń bẹ̀. Orí ọ̀fẹ́ làwa náà rí gbà tá a ṣe wà bá ṣe wà. Ẹlòmíì á kàn sick, á kàn ṣàdédé kú. Ẹlòmíì látara oúnjẹ tí wọ́n ń fún wa ń bẹ̀ tí ò da, ó máa ṣe ìpalára fún, á kú.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Bí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run, níbo làwọn èèyàn wọ̀nyí bá wà lónìí tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi? Bí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run, níbo Ipò wo ni wọn ò bá wà lónìí? Láwọn tí wọ́n ti rán lọ́gbà ẹ̀wọ̀n, láwọn tí wọ́n ti jẹ̀yà lórí ẹ̀ṣẹ̀ tí wọn ò lọ́wọ́ nú ẹ̀, láwọn tí wọ́n ti dájọ́ ikú fún. Bí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ kọmíṣánná fẹ́tò ìdájọ́ tó tún jẹ́ Attorney General nípínlẹ̀ Ògùn, Olúwaṣínà Ògúngbadé, tí wọ́n jẹ́ amòfin àgbà SAN, tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ pásítọ̀ tí Ọlọ́run ń lò fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n dájọ́ ikú fún, tí wọ́n rán lẹ́wọ̀n láì mọ̀dí, láì hùwà ìkà, ìyẹn Pásítọ̀ Ezekiah Olújọbí, níbo làwọn méjèèjì yìí bá wà lónìí? Wọ́n ti dájọ́ ikú fún wọn, wọ́n ti lu ọ̀pọ̀lọpọ̀ ọdún lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀ṣẹ̀ tí wọn ò lọ́wọ́ nínú ẹ̀. Kí lorúkọ yín sà?
Lukman Adéyẹmí.
Ẹ ní ìrírí ọgbà ẹ̀wọ̀n rí àbí?
Ah, ìrírí pọ̀ lóríṣiríṣi tí a ti ẹ̀ lè sọ tán.
Ẹ lò tó ọdún mélòó lọ́gbà ẹ̀wọ̀n?
Mo lò 24 years.
24 years.
Bẹ́ẹ̀ni.
À ń bọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n kí ló gbé yín débẹ̀? Kí lẹ̀ṣẹ̀ tẹ́ ṣẹ̀?
Ẹ̀sùn apààyàn ni wọ́n fi kàn mí nígbà lọ́hùn tí mi ò dẹ̀ mọ̀ nǹkan kan nípa ẹ̀.
Tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan nípa ẹ̀. A sì ń bọ̀ lórí ìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá ń sọ̀rọ̀ sókè.
Ismaila Azeez lórúkọ tèmi.
Ẹ̀yin tẹ́ ẹ máa ń wo ìkànnì Yorùbá Gidi TV dáadáa, ẹ láǹfààní àti rí ojú wọn nínú ètò tá a ṣe kọjá tí wọ́n ṣàlàyé ntójú wọn rí. Wọ́n láwọn lo ọdún 24, 24 years lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀ṣẹ̀ táwọn ò mọ nǹkan kan pa ẹ̀, táwọn ò lọ́wọ́ nú ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọ́n gbọ́ fẹ́ẹ́rẹ́fẹ́ páwọn kan fẹ́ ṣe oògùn owó, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́gbọ́ páwọn ọ̀rẹ́ yín kan fẹ́ ṣe oògùn owó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n yìí ò mọ̀ pé èèyàn ni wọ́n lò.
Mi ò mọ̀ pé èèyàn fẹ́ lò.
Ẹni lẹ́yìn ìgbà tí wọ́n pa ẹni tí wọ́n pa tán.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n parọ́ mọ́ yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n parọ́ mọ́ mi.
Wípé
Wípé àjọ pa ń tọ̀hún yẹn ni.
Báwo lẹ ṣe wá bọ́ ńbẹ̀ tí wọ́n pàpà jẹ́wọ́?
Wọ́n padà jẹ́wọ́ fún àwọn amòfin, àwọn elétò tó ń wà pẹ̀lú wa, tó yẹ pé àwọn ló ń dáàbò bò wá, wípé Àwọn wọ́dà tó yẹ pé àwọn ló ń ṣọ́.
Àwọn wọ́dà.
Àwọn padà jẹ́wọ́ fún wọn wípé àwọn eléyìí, èmi Ismaila Lasisi, pé mi ò mọ̀ kankan pa ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kàn mí gbà yẹn, pé àwọn parọ́ mọ́ mi ni o. Wọ́dà wa ránṣẹ́ sí pásítọ̀.
Ìyẹn Pásítọ̀ Ezekiah Olújọbí.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n máa ń wá ṣàánú fẹ̀yìn tẹ́ wà lọ́gbà
Bẹ́ẹ̀ ni, àwọn wá ránṣẹ́ sí wọn wípé wọ́n jọ̀ kán máa bọ̀ wá láti wá gba ọ̀rọ̀ tí àìní yìí ń sọ. Gbà tó wọ́n á dé, wọ́n á béèrè lọ́wọ́ ẹni yẹn wípé ṣé nítòótọ́ ni Ismail Lasisi tí kò mọ̀ kankan pa ẹ̀ àti Lukmanu Adéyẹmí? Ó ní Ismail Lasisi kò mọ̀ kankan pa ẹ̀ àpá àwọn.
Ìyẹn ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ ni, Ismail Lasisi, wípé nítòótọ́ mi ò mọ̀ kankan pa ẹ̀, pé àwọn purọ́ mọ́ mi nígbà yẹn ni, nítorí pé kí ni èmi àti wọ́n ti jàrí làwọn fi parọ́ mọ́ mi. Ohun tó ń wí fún pásítọ̀ nígbà yẹn nìyẹn. Pásítọ̀ nísìnyí, wọ́n wá lọ sọ fún Attorney General state yẹn.
Attorney General Ogun
ní state ní Ogun State, wípé báyìí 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 ni o. Attorney General gan wá wà fúnra wọn, wọ́n wá pè fún, wọ́n pè wọ́n fúnra wọn pé ń gbọ́, ṣé tòótọ́ ni Ismail Lasisi kò mọ kankan pa ẹni tẹ́ pa? Wọ́n wà ní tòótọ́ àwọn làwọn pa tòótọ́, ṣùgbọ́n Ismail Lasisi kò mọ kankan pa case yẹn rárá, àwọn purọ́ mọ́ ni. Tí Attorney General wa fi ṣe kí ni, ó fi ṣàánú wa tó fi yọ wá kò nílé ikú nìyẹn, ó fi ṣàánú wa kúrò níbẹ̀ láti 24 years tá a ti wà níbẹ̀. Ó sì wá jẹ́wọ́ wípé àwọn nǹkan wọn pọ̀.
Ọdún yìí lè wá láǹfààní àti gbòmìnira kúrò lọ́gbà ẹ̀wọ̀n.
Ní June 12 ọdún yìí la gbòmìnira tàbí kúrò nínú ọgbà ẹ̀wọ̀n.
Lẹ́yìn 24 years.
Lẹ́yìn 24 years Lọ́gbà ẹ̀wọ̀n.
lọ́gbà ẹ̀wọ̀n. Lẹ́yìn ìgbà tí ẹ ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí nínú ètò tó kọjá, àwọn ẹlẹ́yinjú àánú kan wò ó wípé ó yẹ káwọn náwó sí yín, wọ́n sì gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tẹ́ ti kúrò lọ́gbà ẹ̀wọ̀n yìí, tàbí kó tó di pé ẹ lọ sí ọgbà ẹ̀wọ̀n, ǹjẹ́ lẹ ti níyàwó, ṣe ti bímọ?
Mo ṣe fẹ́ fẹ́yàwó nígbà yẹn ni. Mi ò tí ì fẹ́yàwó nígbà yẹn, mi ò tí ì bímọ nígbà yẹn, tó pé mo ṣe mọ́ láti pé kí n fẹ́yàwó ni wàhálà yìí fi ṣe kí ni ló fi ṣẹlẹ̀ sí mi. Mi ò tí ì fẹ́yàwó, mi ò bẹ́ẹ̀, mi ò tí ì bímọ ni wàhálà yìí fi ṣẹlẹ̀ sí mi. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, mi ò wá bí twenty kìíní, twenty bí 27 ni mo wà ńgbà yẹn tí mo fi ní case yẹn ńgbà yẹn.
Ẹ dẹ̀ lò 24 years lọ́gbà ẹ̀wọ̀n.
Mo ti ná 24 years lọ́gbà ẹ̀wọ̀n.
Tá a bá ro 24 mọ́ 27, 50 something years.
51 years.
Daddy mi pé òun fẹ́ ṣe sàárà kan fún mi tó tó kú. Daddy mi ló wá sọ fún mi pé mo ti tó ìgbà yẹn tó tó kú ni o. Wọ́n wá sọ pé mo ti tó ọmọ ọdún 35 nígbà yẹn. Nígbà yẹn kan tó kú nígbà yẹn pé àwọn fẹ́ ṣe sàárà kan fún mi kí n máa gbàdúrà pé kọ́lọ́run ó kó mi yọ nígbà yẹn.
Nígbà tí wọ́n mú ìgbà náà, lára àwọn àkọsílẹ̀ tí wọ́n kọ ní ọgbà ẹ̀wọ̀n àti ní àgọ́ ọlọ́pàá àti nílé ẹjọ́, éèjì yín wà ńbẹ̀.
Éèjì mi wà ńbẹ̀, ṣùgbọ́n ìgbà ẹni tí ọlọ́pàá yẹn mi ò mọ nǹkan tí mo bẹ́ẹ̀ ni mò ń sọ fún wọn.
Wọ́n kàn ṣáà kọ éèjì
Wọ́n kàn ṣáà kọ éèjì kan ṣáà ní lọ pé gbogbo èyí tó bá rí ní statement mi ní tọlọ́pàá, irọ́ ni gbogbo ẹ̀, lọ pé èmi kàn sọ pé mi ò mọ bí mo ti kọ, mo sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni wọ́n kàn ń kọ nǹkan kókọ ní tọlọ́pàá. Òun adájọ́ náà sì fi wò tó fi ṣe judgement.
Ẹ̀yin gan kọ́ lẹ kọ statement?
Èmi kọ́ ni mo kọ statement, ọlọ́pàá yẹn ló kọ statement. Èmi kọ́ ni mo kọ statement lọ pé èmi kọ́ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni pé mi ìfẹ́ kọ́ pa mí ni mo fi sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ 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 ni nígbà yẹn.
Fẹ́yìn tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń wo ètò yìí fúngbà àkọ́kọ́, ó máa yé yín dáadáa láìpẹ́. Ẹ farabalẹ̀ láti wo ètò yìí láti bẹ̀rẹ̀ títí dópin. Èyí ni owó eléyìí tí wọ́n ní kí a fi ṣe àtìlẹ́yìn fún yín, ₦200,000 rèé. Ẹ̀yin lẹ́ní. Àwọn olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi káàkiri àgbáyé ni àwọn tọ́lọ̀ ń fọwọ́ tọ́ lọ́kàn láti ṣe ni wọ́n fi owó yìí ṣe ìrànlọ́wọ́ fún yín.
Ẹ̀yin tí ẹ ṣe ìrànlọ́wọ́ fún wa tí pé Ẹ̀yin tí ẹ ṣe ìrànlọ́wọ́ fún èmi Ismail Lasisi, Ọlọ́run bá mi ṣàánú yín lágbára Ọlọ́run, ẹ ní rógun àkóbá lágbára Ọlọ́run.
Ẹ̀yin gangan ni o.
Ọlọ́run máa bùkún iṣẹ́ yín, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á bá mi ṣàánú yín, ẹ ní rógun ọgbà ẹ̀wọ̀n, ẹ ní rógun àtìmọ́lé, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rógun àkóbá àdábá o lágbára Ọlọ́run. Àánú Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run á máa bá yín o, á máa bá yín o lágbára Elédùmarè, lágbára Ọlọ́run ọba Allah. Ọlọ́run á bá mi ṣàánú yín. Ọlọ́run bá níbi tẹ́ ti mú ìjáde tẹ́ fi ṣàánú mi, Ọlọ́run bá mi dá ọ̀pọ̀lọpọ̀, Ọlọ́run bá mi dá sápò yín padà o. Ọlọ́run á bá mi dá ọ̀pọ̀lọpọ̀, Ọlọ́run bá mi, èmi náà tẹ́ ti wá fún lówó yìí tẹ́ fi ṣàánú mi, Ọlọ́run ọba aláàánú ajẹ́kọ̀ọ́ yóò dirú gbígba, ajẹ́kọ̀ọ́ dìgbà mọ́ mi lọ́wọ́ lágbára Ọlọ́run. Látara ilé ikú tí mo ti ń bọ̀ tí pé mi ò mọwọ́ tí mi ò mọ ẹsẹ̀ ń bẹ̀, Ọlọ́run á fi ṣàánú èmi náà o, Ọlọ́run á fi ṣàánú èmi náà o, Ọlọ́run á fi ṣàánú èmi náà. Èmi náà ò ní dójú tì yín lágbára Ọlọ́run fún yìí lágbára Ọlọ́run. Tó yìí bá di dúgba, èmi náà wá dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin tẹ́ fún mi lówó báyìí, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé owó tẹ́ fún mi yìí, Ọlọ́run fi ṣàánú mi, ó ti fi ràn mí lọ́wọ́.
Ẹ̀yin náà fi ṣàánú ẹlòmíì.
Èmi náà fi ṣàánú ẹlòmíì. Ọlọ́run ò ní dójú tì yín o, Ọlọ́run ò ní dójú tì, Ọlọ́run ò ní dójú tì. Allahumma amina.
Ṣùgbọ́n kò ì tán síbẹ̀ o, gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá fọwọ́ tọ́ lọ́kàn láti nawọ́ ìrànlọ́wọ́ sí Mr.
Ismail
Ismaila Lasisi, ẹ gbégbèsè, ẹ gbìyànjú láti ṣe bẹ́ẹ̀. Tó ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Ọdún wa nìyẹn o.
Màá fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sókè sà.
Orúkọ mi ni Lukman Adéyẹmí.
Mr. Lukman Adéyẹmí.
Yeah, bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe jẹ́ sí Mr. Ismaila Lasisi?
Ọ̀rẹ́ ló jẹ́ sí mi nígbà yẹn lọ.
Lọ́dún wo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀?
Ní ọdún 2000.
2000. Ibo lẹ ti mọ̀ wọ́n? Báwo lẹ ṣe mọ̀ wọ́n?
Bí mo ṣe mọ̀ ọ́ ni pé nígbà tí mi dé ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, so mo máa ń rí pẹ̀lú àwọn yẹn. Ó wá ṣẹlẹ̀ yìí pé Àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, tí wọ́n fi àwọn tó pààyàn yìí, tí wọ́n fi dárúkọ èmi àti ẹ̀.
Àwọn wo?
So wọ́n wá ja ìjà kan nígbà yẹn débi pé ẹnìkan ló wá láti ìta wá gbé owó wọn nínú ilé, torí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jọ ń gbé nínú ilé. But torí pé ọ̀rọ̀ wọn ò wọ̀ mọ́ nígbà yẹn pẹ̀lú òun, wọ́n ṣáà parọ́ mọ́ pé òun ló gbé owó yẹn. So ẹ̀yìn ọ̀rẹ́yìn wọ́n á padà rí ẹni tó gbé owó yẹn. So ìjà ẹ̀ ìrírí tèmi wá rí ni pé wọ́n fẹ́ ran jẹ nígbà yẹn, inú wá bí èmi lèmi wá dá síjà ni mo ṣe gbé ìjà ẹ̀. Wọ́n ṣáà fìbínú lé jáde. Mi sọ pé òkè tó bá jẹ́ bẹ́ẹ̀ kó máa bọ̀ ní ọ̀dọ̀ ti tèmi la fi jọ ń gbé papọ̀ kó tó Ibẹ̀ yẹn níjókòó ni wọ́n ń pè ibẹ̀ yẹn ní Ìlérò Street ní Aláṣíà ní ọdún náà lọ́hùn ní year 2000.
Ládùúgbò wo? Lọ 2000 yẹn lẹ ní kí àwọn máa bọ̀ nílé tiyín lálẹ́ ẹjọ́ yẹn.
Kò pẹ́ sígbà náà làwọn wá lọ Pààyàn tí wọ́n fẹ́ fi ṣoògùn owó.
Yóò tọ́sẹ̀ mélòó sígbà yẹn? Ṣé ẹ lè rántí?
Mi ò lè rántí, but mo kàn mọ̀ pé kò pẹ́ sígbà yẹn náà tóun dọ́dọ̀ mi. Wọ́n á lọ pààyàn ṣoògùn owó. Wọ́n wá ń dárúkọ títí ẹ̀. Tó ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ̀, wọ́n gbọ́ ọlọ́pàá dé, ọlọ́pàá béèrè ẹ̀. Wọ́n bá ní okay, òun ni wọ́n ń béèrè o. Mo bá ní okay, kó máa nìṣó pé ká jọ lọ sí police station. N fi bá débẹ̀, ọgbà tá a máa dé police station.
Kí ni èyí tẹ̀ ń fi lẹ fẹ́ tẹ̀lé wọn dé police station?
Èmi ní kèmí sìn lọ. Látàrí pé mo mọ̀ wípé ṣe ni wọ́n parọ́ mọ́. Láì mọ̀ pé wọ́n tiẹ̀ ti ń dárúkọ èmi gan. Bàtà máa dé police station, wọ́n kàn lọ pe ẹni yẹn jáde. Òun náà bá dúró, ó bá ní àwọn tó ń dárúkọ náà ní. Ṣẹlẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá, wọn ò kì í ṣèwádìí ọ̀rọ̀. Gbogbo àwíjàre táwa ń wí, irọ́ náà là ń pa ní ṣojú wọn. Lórí pé a dèrò police station nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe dé police station lọ́jọ́ náà tí wọ́n dárúkọ yín, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, wọ́n kàn tì wá mọ́nú Sango police station ní.
Wọn ò lù yín?
Wọn ò tí ì fọwọ́ kàn wá, but sígbà tó máa tó bí ọjọ́ kẹta tó ẹni náà bá dé, ìyẹn ọlọ́pàá ni o. Ó ní ṣé mi ni Lukman? Mo ní bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ béèrè orúkọ tiẹ̀ náà, òun náà bá dárúkọ orúkọ ẹ̀. Bó ṣe di pé wọ́n gbé wa lọ sí Abẹ́òkúta ní Àdátán nìyẹn.
Àdátán police station.
Yeah, ìgbà yẹn náà wà ní SARS. Ìgbà tá a dẹ̀ máa débẹ̀ lọ́jọ́ yẹn, gbogbo àwíjàre wa ń bẹ̀rẹ̀ náà lọ́hùn, irọ́ là ń pa náà. Wọ́n ṣáà ní ká máa jẹ́wọ́ nǹkan tá a ṣe ní tipátipá pé Ganiu Lawal, ẹni tó jẹ́ òun gangan ló commit ẹ̀sùn apààyàn yìí, pé ó ti dárúkọ wa o, pé nǹkan tá a bá mọ̀ ká máa jẹ́wọ́ o. Láti bẹ̀ lọ, wọ́n ní àfẹ́jọ́. Bó ṣe di pé wọ́n ṣáà gbé hang mi.
Báwo náà ṣe hang yín?
Table yẹn ga tó báyìí, wọ́n tún gbé table náà ìkejì náà, ó ga tó ra wọn. Wọ́n wá mú pipe, wọ́n fún mi ní handcuff lọ́wọ́ pẹ̀lú leg chain lẹ́sẹ̀. Wọ́n wá so mí látẹ̀yìn bí ẹran. Wọ́n wá mú pipe, irú pipe báyìí, wọ́n wá tì bọ̀, wọ́n wá gbé mi kọ́. So wọ́n wá gbé táyà bọ̀ mí lọ́rùn, wọ́n gbókúta sí mi lẹ́yìn, wọ́n wá mú pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá.
Wọ́n gbé kí náà gbé bọ̀ yín lọ́rùn?
Táyà mọ́tò.
Táyà mọ́tò.
Wọ́n wá gbé sí mi lọ́rùn, wọ́n wá gbókúta sí mi lẹ́yìn, wọ́n wá so mí sẹ́yìn báyìí. Mo wá mì dorodoro níbi ibẹ̀ yẹn, ó bẹ̀rẹ̀ sí í nà mí ní pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá pé kí n ṣáà jẹ́wọ́. Kódà àpá yẹn sì wà lẹ́yìn mi dì pé kí n ṣáà jẹ́wọ́ ní tipátipá. Láti bẹ̀ lọ, èmi gan-an mi mọ nǹkan tí mo kọ ní statement. Nígbà tí wọ́n dẹ̀ máa gbé wa lọ.
Sẹ́yìn fúnra yín kọ statement?
Wọn ò jẹ́ kí n kọ statement, fúnra wọn ni wọ́n kọ. Wọ́n ṣáà ní kí n jẹ́wọ́ tipátipá. Láti bẹ̀ lọ, mi ò lè sọ pé nǹkan báyìí ni mo ṣe ni mo kọ́lẹ̀ ní statement. Ìgbà tá a máa dé court, wọ́n gbé wa dé court, wọ́n tó kà sí mi létí ni mo tó mọ̀ pé nǹkan báyìí ni wọ́n kọ́lẹ̀ fún mi. So, ọjọ́ yẹn sì tán máa gbé wa lọ sí kóòtù, tá a dé kóòtù ìyẹn, magistrate court náà kọ́ gbé wa lọ ńgbà yẹn. Nígbà tí wọ́n dẹ̀ máa gbé wa débẹ̀ yẹn, wọ́n kà sí wa létí, wọ́n ní ṣó yé wa? Mo ní kò yé mi gbogbo nǹkan tí wọ́n kà sílẹ̀. Wọ́n á ní kí wọ́n lọ remand mi sí Ìlàró prison, pé nígbà tí mo bá dé Ìlàró, so ó máa yé mi. Mo rò péré ni wọ́n ń ṣe, mi mọ̀ pé òótọ́ ni wọ́n sọ. So nígbà tí mo lọ ọdún kìíní, ọdún kejì, mo ṣe mọ̀ pé nǹkan tí wọ́n ń sọ ni pé ṣé ó máa yé. Mo ṣe á mọ̀ pé ó ṣẹ̀ ń yé mi díẹ̀díẹ̀ nígbà yẹn, kó tó di pé wọ́n gbé pépà wa jáde pé alẹ́jọ́ jẹ́. Wọ́n ṣẹ̀ wá gbé wa lọ sí high court ní Ọ̀tà ní ìyá 2002 nígbà náà.
Lọ́dún 2000 yẹn, ọmọ ọdún mélòó lẹ jẹ́?
Ọdún 2000 yẹn, mo wà lọ́mọ 30 years nígbà yẹn.
Nígbà náà, 30 years.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yín àti ìyá yín ńkọ́ ńgbà náà?
Mi ò tiẹ̀ ní bàbá láyé mọ́ ńgbà yẹn náà, but màmá mi sì wà dòní, but màmá mi ti dàgbà.
Nígbà tí ọ̀rọ̀ yín dọ̀rọ̀ police station, kó tiẹ̀ tó di pé dé ọgbà ẹ̀wọ̀n rárá, kí ni Màmá yín àtàwọn mọ̀lẹ́bí yín ṣe lórí ẹ̀? Ṣẹ́yìn ò gba lọ́ọ̀yà ni?
Wọ́n ṣẹlẹ̀ ni pé wọ́n ti sáré sáré nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀. So wọ́n ti náwó lóríṣiríṣi pé wọ́n rò pé bóyá nǹkan tí wọ́n lè yọ mí ni. Lọ́ọ̀yà tí wọ́n kọ́kọ́ gbàǹgbà yẹn, ó kàn gbowó lọ́wọ́ wọn ni, kò ṣe nǹkan kan. So ìgbà tó wá yá tó ti wá rẹ̀ wọ́n ni wọ́n ṣẹ̀ wá gbé ìwé wa jáde pé alẹ́jọ́ jẹ́. Wọ́n ṣẹ̀ wá fún wa ní lọ́ọ̀yà ìjọba kan tó ṣiṣẹ́. Àwọn lọ́ọ̀yà ìjọba kẹ̀dẹ̀ rí irú case bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń side state counsel ni. So wọn ò lè defend èèyàn kan lọ rẹpẹtẹ. So ń gbọ́ ti jẹ́ pé lọ́ọ̀yà ìjọba làwọn náà, tá ò dẹ̀ rówó gba lọ́ọ̀yà gidi. So nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn.
Ẹni gbòòrí 2002, ẹni wọ́n ọ̀rọ̀ ẹ lọ sílé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni.
Ilé ẹjọ́ èwo?
High Court ní Ọ̀tà ní ọdún náà.
Ok, nígbà wá débẹ̀ kan ló ṣẹlẹ̀?
Ìgbà tá a débẹ̀ náà, wọ́n kà sí wa létí pé ẹ̀sùn tí wọ́n fi kàn wá. So, wọ́n dẹ̀ ní ṣé mo jẹ̀bi àbí mi ò jẹ̀bi. Mo ní mi ò jẹ̀bi torí pé mi ò mọ nǹkan nípa ẹ̀sùn tí wọ́n fi kàn mí. Wọ́n ń gbà tó dẹ̀ máa yá, wọ́n lọ pe complainant wá. Ìyẹn náà wá sọ tẹnu ẹ̀. Ó dẹ̀ ṣàlàyé bó ṣe mọ àwọn Ganiu Lawal.
Ta ni Complainant tẹ̀ ń sọ yìí?
Mi ò mọ orúkọ ẹ̀, but ọkùnrin ni complainant yẹn tó jẹ́ ọkọ woman yẹn.
Woman tí wọ́n pa.
Ẹ̀hẹ́n.
Ẹ kí báwo gan ni wọ́n ṣe pa woman yẹn? Báwo, kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi pa?
Wọ́n ní pé woman yẹn, Ọlọ́run ló máa ń bá wọn pọnmi ní site tí wọ́n máa fi ń yọ block àbí àwọn bricklayer fẹ́ ṣiṣẹ́ ní site. So àwọn ni wọ́n máa pè. So Ganiu Lawal tá a dẹ̀ ń sọ yìí, block maker ni, ó máa ń yọ block ni. So wọ́n dẹ̀ ti mọ woman yẹn náà tẹ́lẹ̀, woman yẹn náà ti mọ̀ wọ́n. Wọ́n dẹ̀ lọ pè é pé kó wá bá wọn pọnmi, pé àwọn fẹ́ yọ block ní site ibì kan. So gẹ́gẹ́ bí iṣẹ́ woman yẹn náà, ó tẹ̀lé wọn, kò gbó wọn lẹ́nu. So wọ́n ṣáà mú lọ ibi tí inú igbó pọ̀ sí ní site yẹn, débi pé ibẹ̀ yẹn dá tí anybody ò ní mọ nǹkan tí wọ́n bá ṣe. So ibẹ̀ ni wọ́n ti pa woman yẹn. So nǹkan táṣìírí wọn ṣe wá tú ni pé nígbà tí wọ́n expect woman yẹn kó wá síta fún rẹ̀ tí wọ́n ò rí, wọ́n wá ní láti rán ọmọ kan. So ẹni yẹn ni wọ́n wá rán sí woman yẹn pé àwọn fẹ́ ṣiṣẹ́ o, pé kó wá o. Ìtara pé wọ́n fẹ́ ṣiṣẹ́ kó wá yẹn náà nìyẹn náà fi wá pé òun lọ bí iṣẹ́. Yóò mọ̀ pé bóyá wọ́n fẹ́ lọ pa òun ni. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Ó dà ẹ̀ ń ṣọlẹ̀ nígbà tí ẹ wá lọ sí ilé ẹjọ́ gíga ní Ọ̀tà lọ́dún 2002, kí ni tó ṣẹlẹ̀ ní ẹjọ́?
So ìgbà tó máa gbé wa lọ sí ilé ẹjọ́ ní tó ń sọ pé alẹ́jọ́ jẹ́ ní ọdún 2002 yẹn ń sìn, àwọn prison authority warder wọ́n gbé wa lọ sí court níwájú adájọ́. So adájọ́ lè béèrè lọ́wọ́ wa pé ṣá jẹ̀bi àbá jẹ̀bi. Alájẹ̀bi ọjọ́ yẹn sì wọ́n adjourn case, wọ́n tún dá wa padà sí prison.
Ní bí wọ́n ṣe dá yín padà sí prison yẹn, irú ìgbésí ayé wo lẹ̀ ń gbé láì tí ì jẹ́ pé wọ́n dájọ́ fún yín?
Kò sí ìgbésẹ̀ kankan ju pé ó dìgbà tí ọjọ́ adjournment bá tún pé.
Irú ìgbésí ayé wo lẹ̀ ń gbé?
Ah, ìgbésí ayé inú ẹ̀wọ̀n náà ni, because kò sí pé bóyá lóore ọ̀fẹ́ àti jáde, wọ́n kàn máa tì wá mọ́lé báyìí náà ni. So a dẹ̀ máa wà ń bẹ̀. So tí wọ́n bá gbé gàrí wá, oúnjẹ tíjọba nìkan fún wa, á fún wa ń gàrí lọ́sàn-án.
Ẹ̀ mú.
À á mu gàrí lọ́sàn-án. Bá tún di wọn ò tiẹ̀ ní fún wa lẹ́pà, wọ́n kàn máa gbé wá fún wa bẹ́ẹ̀ náà ni.
Ẹ fẹ́ pa mú.
So ẹni tó bá ní oore ọ̀fẹ́, bóyá táwọn èèyàn bá wá wò, ó lè rí owó tó máa fi bẹ̀ wọ́n ní ẹ̀pà, torí wọ́n máa ń A máa ń rán àwọn welfare authority ní nǹkan tá a bá need, bóyá bí ijọ́ karùn-ún ijọ́ karùn-ún, wọ́n á fẹ́ lọ bá ra àwọn nǹkan wọ̀nyẹn. Èyí tó bá lówó lọ́wọ́ tó fẹ́ ra nǹkan, wọ́n á lọ bá rà. Wọ́n á fún wa ní ẹ̀wà láàárọ̀. À jẹ ẹ̀wà yẹn, ẹ̀wà yẹn náà kò jọ bí omi, kò jọ bí nǹkan kan. Ṣé àwa tá dẹ̀ rí nǹkan míì jẹ? So a ṣáà máa gbá kámú, a máa jẹ́ bẹ́ẹ̀ náà ni. So oúnjẹ tó máa ń fún wa ni pé ká ṣáà wà láàyè ká má bàa kú. Kì í ṣe pé bóyá nǹkan tó tẹ̀yàn lọ́rùn ni. So ọdún yẹn náà kò sómi, kò sí nǹkan kan. Ó lè jẹ́ pé ijọ́ karùn-ún àbí ijọ́ kẹwàá la tó máa rómi wẹ̀. Wọ́n á lọ fi táǹkì pọnmi fún wa, wọ́n á fún wa ní kẹ́ẹ̀gì omi 5 5 litre. Ìjọ́ tí wọ́n bá tún máa tún lọ pọn omi fún wa nígbà yẹn. Nígbà tọ́lọ́run dẹ̀ lẹ́mìí wá lò wá ṣáà ń faradà, à ń yí mọ́. Ìyà yẹn náà ó ti yí gbè máwa náà lára. Nígbà tá à ní church, ó ti bá wa lára mu. So ibẹ̀ náà la máa wà títí dijọ́ adjournment míì. Tí wọ́n á tún fi gbé wa lọ kóòtù. Ìjọ́ pé tí wọ́n bá gbé wa lọ, kóòtù lè má sit. Ọjọ́ tí kóòtù bá sit, lọ́ọ̀yà ò ní wá. Ìjọ́ tí lọ́ọ̀yà bá wá, state counsel ò ní wá. Táwọn mẹ́tẹ̀ẹ̀ta ò bá dẹ̀ dúró, ẹjọ́ ò sí lọ́jọ́ yẹn, wọ́n máa tún adjourn náà ni. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, a ṣáà lò bí 9 years láwaiting trial kó tó di pé wọ́n wá ṣe case yẹn, wọ́n dájọ́ ikú fún wa.
Wọ́n dájọ́ ikú fún yín?
Bẹ́ẹ̀ ni.
Ọdún wo ló dájọ́ ikú fún yín?
Ní 2009.
Lẹ́yìn bí ọdún 9 tẹ́ ti wà
láti wà ní awaiting ATM.
Ní Trial ni wọ́n dá ẹjọ́ ikú fún yín.
ní awaiting trial.
Lọ́jọ́ tí wọ́n dájọ́ ikú fún yín yẹn, tí wọ́n kéde, tí ìdájọ́ yẹn jáde lẹ́nu adájọ́, kí ló gba ọkàn yín?
Ah, kò sí nǹkan tó gba ọkàn mi jù bànújẹ́ lọ, torí mo bẹ̀rẹ̀ sí sunkún ni pé, ah, eléyìí ti ga ju ẹ̀mí mi lọ. Bá tiẹ̀ jẹ́ pé ikú tó máa ń pààyàn tí èèyàn ò ní expect ni, ó dájú kí èèyàn gbọ́ ọjọ́ ikú ẹ̀. Torí tí èèyàn bá ti gbọ́ ọjọ́ ikú ẹ̀, inú èèyàn á máa bàjẹ́, èèyàn ò ní lè jẹun mọ́. Ó mi ò ṣáà lè ṣe nǹkan kan lọ́jọ́ yẹn ju pé mo bẹ̀rẹ̀ sí sunkún. Àwọn èèyàn ṣáà wá ń tún pẹ̀tù sí mi lọ́kàn láwọn prison authority pé kí n má worry, pé àtúnṣe sì tún kù, pé bóyá wọ́n máa ṣe appeal fún mi, pé ẹjọ́ tí wọ́n dá fún mi ní high court o, kò tẹ́ mi lọ́rùn. Àwọn èèyàn ṣáà ń fi mí lọ́kàn balẹ̀. Wọ́n ṣáà gbé wa ó di Abẹ́òkúta prison
tó wà ní
tó wà ní Ìbàrà lábẹ́òkúta. Wọ́n máa gbé wa débẹ̀, wọ́n ṣáà gbé wa lọ sí ilé ikú ní condemned cell. So ibẹ̀ yẹn, ó lágbára gan-an, bí àjàalẹ̀ gan-an ni. Ká bá tiẹ̀ sọ pé àjàalẹ̀ náà ni, because ibẹ̀ ṣókùnkùn, a kì í máa ń rína. So téèyàn bá wọnú ibẹ̀ ń sìn, á fẹ́ tó bí 15 minutes kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa rí àwọn tó jókòó síbẹ̀ téèyàn bá ń bẹ̀.
Níbi tó ṣókùnkùn dé.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn yẹn náà ló tún ń fi wá lọ́kàn balẹ̀ pé, ah, ká má worry, pé àwa sì lóore ọ̀fẹ́ àti ṣe appeal, because wọ́n ní murderer làwa, pé àwọn táwọn jẹ́ robbery, pé kò sí oore ọ̀fẹ́ fáwọn láti ṣe appeal, pé tíjọba bá sign death warrant àwọn ń sì wọ́n lọ pa àwọn nìyẹn. Àwọn yẹn ló sáwọn.
Ẹni tán bá fi ẹ̀sùn ìpànìyàn kàn, ó sì lè lọ sí appeal. Ṣùgbọ́n àwọn tán fẹ̀sùn
Adigunjalè kan, pé àwọn wọn ò ní appeal nígbà yẹn. So àwọn yẹn ló ṣáà ń fi wá lọ́kàn balẹ̀ pé ìgbà tá a bá dé appeal, appeal máa tún ẹjọ́ yẹn gbọ́.
Ṣé ẹ láǹfààní àti ṣalábàápàdé àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn ní tòótọ́ tàbí apààyàn ní tòótọ́ láàrin àsìkò tẹ́ wà ní ọgbà ẹ̀wọ̀n? Ṣé wọ́n sì jẹ́wọ́ pé lóòótọ́ làwọn jẹ́ táwọn jẹ́?
Ah, wọ́n wà ńbẹ̀ lóòótọ́ o. Àwọn kan wọ́n jẹ́wọ́, àwọn kan náà dẹ̀ wà ńbẹ̀ tó ṣe pé àwọn gan náà bíi tiwa tá ò ṣe nǹkan kan ló sì wà ńbẹ̀. But àwọn kan náà sì wà ńbẹ̀ tí wọ́n ṣe lóòótọ́.
Wọ́n pààyàn lóòótọ́.
Tí wọ́n pààyàn lóòótọ́.
Tí wọ́n
tí wọ́n dẹ̀ digunjalè, tí wọ́n sì jẹ́wọ́ pé àwọn ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ o. Tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ lóòótọ́.
Nínú ìwà wọn tí wọ́n yí padà, because àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ wọ́n máa wá síbẹ̀ wá preach fún wa. Bẹ́ẹ̀ làwọn tó jẹ́ Muslim náà, ẹlẹ́sìn kejì náà, àwọn náà máa wá preach. Wọ́n gba àwọn méjèèjì yẹn láàyè pé bóyá látara pé wọ́n ṣe wàásù fún wa o, ọkàn àwọn tó ti le bí àpáta á tún wá rọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọkàn àwọn kan rọ̀ lóòótọ́, but àwọn kan èèyàn mọ́nú wọn. So oníkùn ló mọ̀ọ́kà ní ọ̀rọ̀ tiwọn yẹn.
Lẹ́yìn ìgbà tí wọ́n dájọ́ ikú fún yín, ṣáwọn mọ̀lẹ́bí yín tún gbá àwọn ìgbésẹ̀ kan láti lè fà yín yọ kúrò lẹ́nu ikú?
Wọ́n gbìyànjú débi tí agbára wọn gbé dé, because wọ́n ti sáré sáré láti bí ọdún 9 sẹ́yìn tí ò lẹ́yìn ìgbà tí wọ́n tún dájọ́ ikú náà, wọ́n tún dìde náà mọ́. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀pa òbóró náà, nígbà tá a tún máa dé appeal yẹn náà, appeal tún dá ẹjọ́ kú fún wa again náà ni. So ìgbà tá appeal náà tún dájọ́ kú fún wa again lẹ́yìn tá a ti lò bí ọdún 2.5 nínú ilé ikú, l'appeal tún fìdí sánlẹ̀ pé ẹjọ́ ikú yẹn náà tún dá fún wa. Ibẹ̀ náà la ṣáà tún wà títí tí àwọn lọ́ọ̀yà tó ṣiṣẹ́ fún wa nígbà yẹn, lọ́ọ̀yà ìjọba náà ni wọ́n tún gbé lọ sí Supreme. Wà tí wọ́n tún dé Supreme náà níbi 2014, bákan náà náà tún ni appeal yẹn náà tún, àbí Supreme náà tún fail. Nínú convention yẹn náà la wá wà títí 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 tí ó fi di 2023 ní ẹni tó jẹ́ Ganiu Lawan, tó jẹ́ pé òun gangan ló parọ́ mọ́ wa, tó kọ̀ mí, tó dá wàhálà yìí sílẹ̀. Àmọ́ nǹkan tó bọ́yá ó lálàá rí ni ó ṣáà ní pé kóun tiẹ̀ jẹ́wọ́ pé àwa méjì tá ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí o, tóun bá tiẹ̀ jẹ́wọ́, bóyá Ọlọ́run lè wọlá bẹ́ẹ̀ kó ṣàánú òun náà, kàn fi òun náà lẹ̀ pé kóun jẹ́wọ́. Bó ṣe àṣe lọ sí adẹ̀ ní welfare àwọn kan nínú ọgbà yẹn. So àwọn welfare yẹn ló máa ń, àwọn ló dúró gẹ́gẹ́ bí àwọn tó ṣe pé bóyá tẹ́ ẹ bá wọ́n bá fẹ́ ṣe recommendation fún yàn nínú prison pé eléyìí ti yí padà, àwọn yẹn ló máa kọ pépà yẹn síwájú governor.
So gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ń lọ sí ilé ẹjọ́ láti ọgbà ẹ̀wọ̀n, kò gbìyànjú láti jẹ́wọ́ rárá wípé ẹ ò mọ̀ nípa èèyàn táwọn pa? Àbó gbìyànjú ẹ̀ rí láàrin àsìkò yẹn?
Lásìkò yẹn, gbogbo nǹkan tó máa ń sọ ńgbà yẹn, òun kò gbìyànjú àti yọ wá. So àwa là ń gbìyànjú àti yọra wa, because òun máa ń sọ pé òun ló mọ̀ nǹkan kan ń pẹ̀ ló ń sọ fún adájọ́. Àwa dẹ̀ máa ń sọ fádájọ́ pé òun ló dárúkọ wa, kan béèrè lọ́wọ́ ẹ̀ nǹkan tá a bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí, but adájọ́ ò kì í wo bẹ̀ yẹn. Lójú wọn, à ń parọ́ náà ni, a fẹ́ wí àwíjàre láti lè bọ́ kúrò nínú ọ̀rọ̀ yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Nígbà tí ilé ẹjọ́ mẹ́tẹ̀ẹ̀ta wá dájọ́ ikú fún yín, tí wọ́n fìdí ìdájọ́ ikú yẹn múlẹ̀, ṣe lérò wípé ẹ ó tiẹ̀ jáde rí rárá láàrin àsìkò tó wà lọ?
Ah, èmi ò fọkàn sí o. Nígbà tí appeal ti fail, tí Supreme náà ti fail, so wọ́n máa tún ṣẹ̀ wá gbé wa lọ síwájú governor. Sídà kí governor kan láwọn ṣàánú wa, kan fi wá sí lifer, ọ̀ kan ṣàìdẹ́nu warrant wa pé kan lọ pa wá. Bákan méjì náà ni. Bí ta ti ń ronú pé tó bóyá wọ́n fẹ́ lọ pa wá náà ni, ibẹ̀ lọ́lọ́run ti kó sí òun náà lọ́kàn. Tó lẹ̀ sọ pé òun máa jẹ́wọ́ láti yọ wá kúrò níbẹ̀, pé bóyá tóun bá jẹ́wọ́ pé àmọ́ nǹkan kan ń pa ọ̀rọ̀ yìí, Ọlọ́run lè ṣàánú òun náà, wọ́n fóun náà lẹ̀.
Ìgbà tó wá jẹ́wọ́, àwọn wo ló lọ jẹ́wọ́ fún?
Àwọn tí mo pè ní welfare yẹn náà ni.
Àwọn wọ́dà.
So warder náà ni wọ́n, but àwọn wà ní welfare department.
Department.
Nígbà tó wá jẹ́wọ́ fún wọn, kí ni wọ́n ṣe? Ìgbésẹ̀ làwọn gbé?
Ìgbésẹ̀ táwọn gbé ńgbà ni pé, bó ṣe sọ̀rọ̀ yẹn fún wọn sì, àwọn wá pé Pásítọ̀ Olújọbí, torí àwọn máa ń wá sínú ọgbà ẹ̀wọ̀n, wọ́n máa preach fún wa, wọ́n máa ṣèwádìí lórí case àwọn èèyàn, bóyá àwọn tí ó bá jẹ́ innocent àbáwọn tó ti pẹ́ tí wọ́n fẹ́ ṣàánú fún, wọ́n máa lọ tender ọ̀rọ̀ wọn níwájú governor pé kó ṣàánú àwọn eléyìí, àwọn eléyìí ti yí padà. So àwọn welfare authority ló wá pè wọ́n pé báyìí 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 o, pé kóun náà, ìgbà tí pásítọ̀ dé, wọ́n wá lọ pè òun náà pé kóun náà wá fẹnu ẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ yẹn fúnra ẹ̀. Ó dẹ̀ ṣàlàyé fún pásítọ̀. Àwa náà sọ èyí tó kàn wá ń bẹ̀ àti èyí táwọn náà mọ̀ ń bẹ̀. A sọ fún pásítọ̀. Látara ọ̀rọ̀ oníkálukú wa, wọ́n rí pé òótọ́ ti farahàn ń bẹ̀. So pásítọ̀ dẹ̀ gbégbésẹ̀ lórí wa lọ síwájú Attorney General. So ìgbà tó dẹ̀ máa di June 12 tó kọjá yìí, wọ́n ṣáà ṣe fi wálẹ̀ nìyẹn.
Lọ́jọ́ tí wọ́n sọ fún yín pé ẹ ti dòmìnira ara yín, kẹ́ ẹ máa lọ kúrò lọ́gbà ẹ̀wọ̀n, kí ló wá sí yín lọ́kàn?
Bí inú mi ṣe bàjẹ́ níjọ́ àkọ́kọ́ tí wọ́n dájọ́ ikú fún mi, inú mi tún dùn náà ni pé ṣé pé mi ò ní parí ìgbésí ayé mi sínú ọgbà ẹ̀wọ̀n, pé màá tún lọ lò ìgbésí ayé mi tó kù nígboro. Inú mi dùn gan ni. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ gan pé wọ́n ṣe gan o.
Pásítọ̀ Hezekiah Olújọbí.
Pásítọ̀ Hezekiah Olújọbí, torí àwọn lọ́lọ́run lò fún mi. Bí ò bá jẹ́ àwọn, ó ṣeé ṣe kí ọ̀tá mi ti parí gbogbo ìgbésí ayé mi sí inú ẹ̀wọ̀n.
Lásìkò tẹ́ wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn tí wọ́n dájọ́ ikú fún yín, ṣé ẹ rí lára àwọn èèyàn míì tí wọ́n dájọ́ ikú fún bíi tiyín tẹ́ ẹ jọ wà ní condemned cell tí wọ́n ṣekú pa?
A pọ̀ o, a pọ̀ o, but lásìkò ìgbà títí wa, wọn ò pààyàn ní ṣojú mi o. Bí kí wọ́n ṣàánú èèyàn, kí wọ́n fi wọ́n sí ẹ̀wọ̀n gbére. Látara pé ó ń ṣẹ̀wọ̀n gbére lọ yẹn sìn, wọ́n lè tún ṣàánú ẹ̀, wọ́n tún fi í lẹ̀ kó máa lọlé. But nǹkan tí mo kàn rí ni pé ẹlòmíì máa kàn sick, nǹkan kò sí ìtọ́jú tó péye ńbẹ̀. Oore ọ̀fẹ́ làwa náà rí gbà tá a ṣe wà bá ṣe wà. Ẹlòmíì á kàn sick, á kàn ṣàdédé kú. Ẹlòmíì látara oúnjẹ tí wọ́n ń fún wa ńbẹ̀ tí ò da, ó máa ṣe ìpalára fún, á kú. So nǹkan tí mo kàn rí ńbẹ̀ náà nìyẹn.
Látìgbà tẹ́ ti wá jáde láti June 12 ọdún 2024 yìí, ẹ ti rí àwọn mọ̀lẹ́bí yín?
Mo ti rí àwọn mọ̀lẹ́bí mi. Kódà gan-an, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé, ọ̀dọ̀ ẹ̀ ni mò ń gbé ní Ìbàdàn níbí báyìí. Ìgbà tẹ́ ẹ dé, torí mo ti wà níbí báyìí látàárọ̀. Ìgbà tẹ́ ẹ dé, ẹ rí pé ẹ bá mi. So èmi ti lọlé, torí èmi ti rò pé bóyá ó tún dọ̀la nìyẹn. So ojú ọ̀nà lẹ́nì kejì mi ti ń pè mí padà, torí mo ti fẹ́ẹ̀ délé gan tán, kó tó pè mí padà pé àwọn tá à ń retí látàárọ̀ ti dé o. Bá fi tún padà ni mo ṣe ń bọ̀ wá.
Kó tó di pé ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ẹ ti níyàwó, ẹ ti bímọ?
Mi ò tí ì níyàwó, mi ò dẹ̀ tí ì bímọ because time ìgbà yẹn, mo sì ń prepare láti fẹ́yàwó kó tó di pé wàhálà ìṣẹ̀lẹ̀ sí mi.
Iṣẹ́ wo lẹ ń ṣe nígbà yẹn?
Oníṣòwò ni mí.
Kí lẹ̀ ń tà?
Nígbà yẹn, mo máa ń ta part ní gate kó tó di pé ìṣòro yẹn wá dé bá mi.
Páàtì mọ́tò àbí tọ̀kadà?
Ti mọ́tò ni. Kó tó di pé ìṣòro dé bá mi, mo tún tẹ̀síwájú, mo ṣe lọ sí bí mo ti ní wàhálà yìí.
Nísìnyí tẹ́ ti jáde, iṣẹ́ wo lẹ ń gbìyànjú àti ṣe àbí àwọn kí ló wà lọ́kàn yín láti fi ṣọmọkùnrin?
Torí mi ò níṣẹ́ ọwọ́ kan ní pàtó ju pé kí n ṣòwò náà lọ, òwò ṣíṣe náà ló ń wá sí mi lọ́kàn láti ṣe.
Òwò ṣíṣe bíi kí lẹ fẹ́ máa tà, irú òwò wo?
Òwò tí mo fẹ́ láti ṣe náà ni pé tó bá jẹ́ part yẹn náà, tó bá dẹ̀ jẹ́ pé òwò míì náà ni, anything òwò ṣíṣe ṣá láti máa tà, láti máa rà, Mo lè ṣe, ìyẹn ni mo mọ̀ ń pa ẹ̀ dájúdájú.
Pé tí ẹ bá láǹfààní àti rí ìnáwó sí àwọn ẹlẹ́yinjú àánú, báwo ni ó ṣe rí lára yín?
Ah, inú mi á dùn gan-an. Inú mi á dùn gan pé wọ́n ṣe mí lóore, wọn ò jẹ́ kí n lò gbésí ayé mi tán sínú ìṣẹ́ àti ìyà.
Kí ni nǹkan tí ẹ fẹ́?
Ṣé
Bí wọ́n bá tẹ bá fẹ́ béèrè, bóyá wọ́n ní kẹ́ béèrè nǹkan tẹ́ ẹ fẹ́ báyìí lásìkò yìí, kí ni nǹkan tẹ́ ó béèrè pé ẹ fẹ́?
Nǹkan tí mo fẹ́ náà ni pé wọ́n ṣe máa ràn mí lọ́wọ́, tí màá máa ṣe okòwò mi, tí mo dẹ̀ máa fẹ́yàwó, tí mo dẹ̀ máa bímọ pẹ̀lú ọjọ́ orí mi, because mo ti wà lọ́mọ 54 years báyìí. Èmi náà dẹ̀ sì fẹ́ fẹ́yàwó, mo fẹ́ bímọ nílé ayé. So nǹkan tí mo fẹ́ kí wọ́n ṣe fún mi náà nìyẹn, pé kí wọ́n ràn mí lọ́wọ́ nípa okòwò mi, kí n lè fi tọ́yàwó àtọmọ, kí èmi náà lè jẹ́ èèyàn pàtàkì láwùjọ.
Tó ìyẹn fún gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tí ẹ̀ ń láǹfààní àti wò wá lọ́wọ́lọ́wọ́ níkànnì Yorùbá Gidi TV ní wákàtí yìí. Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Lukman Adéyẹmí.
Ṣé ẹ tiẹ̀ ti ní àkáǹtì?
Ah, mi ò lákáǹtì o.
A retí kí àwọn tí Ọlọ́run bá fọwọ́ tọ́ lọ́kàn láti ran Mr. Lukman Adéyẹmí, láti ràn wọ́n lọ́wọ́, kí wọ́n ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. A mọ rírì ànáwọ́ sí yín gbogbo sí àwọn èèyàn tí a máa ń gbé wá sí ìkànnì wa. Ṣé tẹni tí ẹ ra kẹ̀kẹ́ márúwá fún ni, àbí tí ọmọ ìyá alákàrà ní ká sọ, tó jẹ́ pò náà lọ́wọ́lọ́wọ́ ó ti ń jẹ́ èèyàn, ó sì ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí tí ó fi ń tó wa létí? Bákan náà, ṣé ti Pásítọ̀ Jimoh, Pásítọ̀ Fẹ́mi ní ká sọ ni, Mr. Caleb àti Mr. Henry tí ẹ náwó sí láti ràn wọ́n lọ́wọ́ nípa ìnáwó sí owó àti àdúrà yín. A mọ̀ ọ́ lóore nítorí pé ìgbàgbọ́ tẹ́ ẹ ní nínú wa àti ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, òun náà ló fà á tẹ́ ẹ fi ń nawọ́ sáwọn tá a bá gbé wá sí ìkànnì Yorùbá Gidi TV kí wọ́n lè ní ìtẹ̀síwájú lẹ́yìn ìgbà tí wọ́n ti jẹ̀yà lórí ohun tí wọn ò mọ nǹkan kan nípa ẹ̀ tàbí ẹ̀ṣẹ̀ tí wọn ò lọ́wọ́ nú ẹ̀ tí wọ́n fìyà jẹ wọ́n láì nídìí. A rọ̀ yín, gbogbo ẹni tí ó bá wù láti ṣe bẹ́ẹ̀, kí ẹ nawọ́ ìrànlọ́wọ́ sí wọn, nítorí pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún onítọ̀hún lẹ́nìkejì ẹ̀, ó dára láti tọ́jú irú ẹni bẹ́ẹ̀. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run o, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Attorney General ti ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ náà la dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Pásítọ̀ Hezekiah Olújọbí tí Ọlọ́run lò fún àwọn èèyàn tí wọ́n wà nínú ìpèníjà yìí, tí wọ́n fà wọ́n jáde kúrò nínú ọgbọ́n àìnísàlẹ̀ tí wọ́n wà, nítorí pé ẹ̀wọ̀n ibi tó burú jáì láti wà ní fún ẹ̀dá olórí pípé tọ́wọ́ ẹ̀ mọ́. Ṣùgbọ́n nígbà tí irú ìṣẹ̀lẹ̀ láabi báyìí bá ṣẹlẹ̀, táwọn tí wọn ò ṣẹ̀, tí wọn kì í ṣe ọ̀daràn, tí wọ́n ń jìyà pẹ̀lú ọ̀daràn, ó jẹ́ ohun tó ń bani lọ́kàn jẹ́ gidigidi. Ẹ ṣeun o fún àdúrótì àti ìfẹ́ yín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta.
Sánsán wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.